Lè ànájà wọn sọ pé Allahumma la sahla illa ma ja'altahu sahlan. Ìrẹ́ Ọlọ́run, kò sí dẹ́kun kankan àbí tó Ọlọ́run bá ṣe ní dẹ́kun, nǹkan fún ọ̀rọ̀ àbí tó Ọlọ́run bá jẹ́ ọ̀rọ̀. Wa anta taj'alul huzna sahlan. Ìwọ ló máa ń jẹ́ kí nira kó di ń tọ́rọrùn. Ìwọ ló máa ń jẹ́ kí bànújẹ́ ó di ìtura. Idha shi'ta sahlan, nígbà tó bá fẹ́ kí ọ̀rọ̀ wà nínú. Ọlọ́run ní àmà òun lè jẹ́ kí n tó burú ó dùn tó bá fẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run dákun sáì fẹ́ fún wa o. Ká máa fi náà bẹ̀rẹ̀ wọn.
آمين.
Lára rẹ̀, Allahumma inni a'udhu bika min jahdil bala'i. Tádàwù bá lè tán.
إيه الله أكبر.
Èyàn ti ń bọ́nù Kẹ̀mí tó dé, ní ti ń bọ́nù Kẹ̀mí tó dé. Bí wọ́n ti sọ pé ọmọ rẹ̀ ṣe kíní kan tó yàwó rẹ̀ gbogbo ẹ̀ ọlọ́ bí wọ́n ti ń wíbà máa sọ pé Allahumma inni a'udhu bika min jahdil bala'i wa darki shaqa wa su'il qada wa shamatatil a'da.
من جهل البلاء ودرك الشقاء وسوء القضاء وشماتة الأعداء.
Ìrẹ́ Ọlọ́run, mo fi ọ́ wá sọ kó ń bi aburú èyí tí máa ṣubú léra wọn, kó ń bi ìbànújẹ́ èyí tí máa ṣẹlẹ̀ gbogbo wa. Ọlọ́run, mo fi ọ́ wá sọ kúrò níbi ìrẹ́rìn ọ̀tá àti mo fi wá sọ níbi aburú tí máa ṣẹlẹ̀ àti ìrẹ́rìn ọ̀tá.
وسوء القضاء.
Ọlọ́run má jẹ́ ọ̀tá ọ̀rẹ́ wa.
آمين.
Gbogbo ọ̀tá Nigerians, Ọlọ́run má jẹ́ wọn rẹ́ Nàìjíríà.
آمين.
Lára rẹ̀, ìjọba wa òdùn mẹ́wa àwọn míì máa fara ní wa ni wọ́n ní àlè máa sọ pé Allahumma ikfinahum bima shi't. Àwọn olórí wa tó ń fara ní wa yìí, Allahumma ikfinahum bima shi't. Ọlọ́run tó wa nípa wọn bó bá ṣe tẹ́ Ọlọ́run. Allahumma inni as'aluka fi nuhurihim wa a'udhu bika min shururihim. Níparí, kàtúlẹ̀ máa sọ pé Allahumma ahsin aqibati fil umuri kulliha wa ajirni min khizyi dunya wa adhabil akhirah. Ẹjá bí ọmọ wa lẹ́nu, kájú mọ́ wa lẹ́nu. Riwaya yọ wá lọ́dọ̀ àwọn àfáwọn ní hadith ọ̀tọ̀ọ̀tọ̀ méjèèjì méjì. Ìkànnì wọn fi kún wípé téèyàn bá wí gbọ́dọ̀ yìí gbogbo ògbà, àdánwò pé hey, irú èwo lélẹ́yìí, Ọlọ́run níjọ́ ṣẹlẹ̀ sí. Allahumma ahsin aqibati fil umuri kulliha wa ajirni min khizyi dunya wa adhabil akhirah. Níparí yányán, ká lè mọ̀ pé nǹkan lè dùn náà nígbà tí lọ́wọ́ kan sí. Ṣáàtì ànábì wa Ayub alayhi salatu wassalam. Ah, àdánwò bá Yorùbá.
لا إله إلا الله.
Ànábì Ayub, àdánwò bá èèyàn ní tọ́jọ́ lọ́rọ̀ tọ́lọ́ ń ṣe fún. Ọlọ́run dàdánwò sí àìsàn mú. Àìsàn mú débi pé gbogbo nǹkan tán. Àwọn àfáà kan sọ pé kòkòrò ni. Àmì ètò sàrọ̀ Ọlọ́run máa lòun fàdánwò kan. Ó débi pé gbogbo ìyàwó lọ, ọmọ kú. Gbogbo tí fi sagbára ọlọ́kọ̀ ojú omi ó ní ọkọ̀ gbogbo ẹ̀ bàjẹ́.
لا إله.
Ọwọ́ adáwà náà nìkan tí ọ̀rẹ́ nìkan kan mọ́.
إني مسني يضر.
Ṣùgbọ́n kò fọlọ́ ọba lẹ̀. Ìtàn kan sọ pé àfáàní sọ ìdíyà àti ni. Wọ́n ní bọ̀ ya àìsàn tó fẹ́ gbẹ ẹnu rẹ̀ wọ́n ní à rí Ọlọ́run. Mo mọ̀ pé ọ̀rọ̀ mẹ́rin wa, àmọ́ tí mo tún kù tí mo fi rántí rí Ọlọ́run mo tún jẹ́ ó débẹ̀.
وأنت أرحم الراحمين.
Ìrí Ọlọ́run ọba tí máa kẹ́yìn, ọba tó jẹ́ pé ọba oníkẹrẹ tí máa kẹ́yìn ni wọ́n lọ́ máa lòlù kẹ́yìn jù. Ọba ọ̀sàbẹ̀ lọ́wọ́. Ìtàn tó wà bẹ́ẹ̀ bọ́ mi fẹ́ yà bẹ̀ àlùmọ́hìn. Sẹ́mi pé àyùwọ̀ gbogbo rẹ̀ lọ́lọ́run dá padà. Ọlọ́run tún wá ṣe fún ju tó ní tẹ́lẹ̀ lọ. Kílẹ̀ rí wa nínú Sahih al-Bukhari, Àyùbá ọba lọ wẹ̀. Ọlọ́run padà tún lóko. Ọwá ní odò ń bẹ̀, ọwá ó ṣiṣẹ́ ogun tó ń jọ kan, ọwá fẹ́ wẹ̀. Ibà ń wẹ̀, ó sì ti bọ́ sọ́ọ́lẹ̀ ń wẹ̀ lọ́wọ́. Bí ṣe ń wẹ̀ lọ́wọ́ báyìí, Ọlọ́run bá dá Àyùbá lọ́lá. Nínú oko rẹ̀, àwọn tata bá ń fò káàkiri. Kò wá jẹ́ tata lásán, góòlù ni.
لا إله إلا الله.
Góòlù, tata góòlù, jàrá hadith sahih ní máa ń fò káàkiri nínú oko. Ah, àdúgbà tí ń wẹ̀ lọ́wọ́ ní òwò kọmọ̀bà tí tún lọ lé góòlù mú. Ṣé tata ní àbí góòlù?
لموسى.
Méjèèjì ní máa ń lé mú, ní máa ń lé mú.
الله أكبر.
Ọlọ́run wá sọ̀ látòkè sánmà. Hadith yẹn wà mí. Qala bayna Ayub yaghsil uryanan, ọ̀nwẹ̀ ní òwò. Fakharra alayhi jarad min adh-dhahab. Làwọn tata góòlù bá ń fò káàkiri ara rẹ̀. Faja'ala Ayub ya'tatha fi thawbihi. Aṣọ rẹ̀ gan ní fi aṣọ rẹ̀ ní fi ń bo tata. Aṣọ tó yẹ kó fi bóra, ó fẹ́ pé òòrùn wà nígbà tó ń kọ́ wọ́n ní fanadahu rabba, Ọlọ́run wá pè é, ya Ayub, ìrẹ́ Ayub, alam akun aghnaytuk amma tara.
Ọwọ́ lọlé.
Àyùbá, ṣé n tí a dọ́ lọ́la kọjá tata ni? Ah, kí la Ayùbá wí? Ó ní bala wa izzatik. Ẹ̀kọ́ pọ̀ ní hadithi yìí, àmọ́ àníyà bẹ́ẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni Ọlọ́run, wa izzatik, mo fi iyì rẹ̀ mo fi búra. Lára tá a fi máa ń búra nù.
Ó ní láàágùn bí ànìbámakàtì Ọlọ́run ilé ọ̀rọ̀ tọ́jú àlùbáríkà àlùbáríkà lélẹ́yìí kí tata góòlù ọmọ òfin ní ogun yẹn àlùbáríkà Ọlọ́run ní Ọlọ́run ìní ọ̀rọ̀ kan dé lé jẹ̀máà Ọlọ́run tẹ wá kọjá nǹkan gbọ́pọlọ mu nínú oko tata góòlù. Ọlọ́run àbíọ́ ìwọ ló ṣe bẹ́ẹ̀ fàlùwà wọ́n ṣàìṣe tó ju bẹ́ẹ̀ lọ fún Nàìjíríà. Ọlọ́run wá ṣe bẹ́ẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa.
آمين. آمين.
La hawla wala quwwata.
إلا بالله العظيم. سبحان ربك رب العزة عما يصفون.